But àwọn aṣọ tí a bá kó sára yìí ń kọ́?
Ẹ pákéjì ni dry cleaner ni mi, aṣọ customer ni mo ní sáré yà lò ní ẹjọ́.
Aṣọ customer lẹ tún wọ̀.
This is playing.
Báwo ni, my dear?
Fine, sir.
Báwo ni iṣẹ́?
Sir, fine, fine.
Ah, Àlàbí ni mo béèrè.
Sorry, sir, Alabi.
Àlàbí.
Alabi. Ta ló ń jẹ́ Alabi níbí báyìí?
Ọ̀gá ẹ̀ Àlàbí ni mo béèrè.
Ọ̀gá mi. Wọ́n wà lọ́fíìsì, but ta ni?
You be mumu. You think say you dey wise?
Ta ni mí?
Bẹ́ẹ̀ sir.
Irú ìbéèrè wo
You are a mumu man.
Ṣé o sọ fún mi pé mi mọ nǹkan tí mo ń ṣe àbí mo ṣí léyà ni?
Ẹ sàmì orí yín rí sọ.
Ọ̀gá tiẹ̀, ọ̀rẹ́ tèmi ni.
Ẹ ṣíọ.
Ẹ nà ó.
Ok, ẹ kì í lọ sọ fún wọn pé wọn lálejò.
Máa wulẹ̀ ṣe yọnu, máa wulẹ̀ ṣe yọnu. Ṣèbó ó wà lọ́fíìsì àbí?
Ẹ jẹ́ kí n sọ fún wọn.
Máa wọ̀ọ́rí, má disturb ara ẹ, ó ṣà wà lọ́fíìsì.
Wọ́n wà lọ́fíìsì.
Ẹ̀hẹ́n, ṣé mo lè wọlé báyìí? Á dára fún ẹ.
Àmì.
Oh, no, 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 no.
Ani.
Ti lẹ́yìn sá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo wọ ọ́fíìsì ọ̀nà àlọ́sí.
Ẹ dìde, dìde, dìde.
Ẹ jọ̀ọ́, mo ti
You think say you dey wise?
Níbo lẹ ti wá?
Ẹ jọ̀ọ́, ilẹ̀ inú mo ti wá.
Ó dà, kí ni mo lè ṣe fún yín?
Yóò dáa fún yín sá.
Àmín.
Ebi àárọ̀, tọ̀sán, àtàlẹ́ olóòrùn fi kàkà pa.
Àmín, àmín, àmín.
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
Kí ni kí ló kí ni kí ló fẹ́ kí n ṣe?
Ní tẹ́ ẹ̀ lè ṣe fún mi pọ̀ sá. Àmọ́ èyí tó ṣe pàtàkì jù ń bẹ̀ sá, ebi ni sá.
Ebi.
Risaki.
Bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ah, daddy, ebi ń pa mí o.
Ebi ń pa yín. Pẹ̀lú gbogbo tẹ kó sára yìí.
Daddy, ó ti tó ẹlẹ́kẹ̀ẹ́ta tí máa dé bíbá ìwọ̀n jẹun wọlé ni.
Ẹ but àwọn aṣọ tẹ bá kó sára yìí ńkọ́?
Ẹ pákéjì ni, dry cleaner ni mi, aṣọ customer ni mo ní sáré yà lò ní ẹjọ́.
Aṣọ customer lẹ tún wọ̀.
This is playing.
Ebi ò ní pa yín, ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ ò ní pa yín.
Àmín, àmín, àmín.
Gbogbo nǹkan tó dánú kan yọ lóò ní fọwọ́ bàjẹ́ kan.
Àmín, àmín.
Ẹ jọ̀ọ́ sà, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ dákun, dákun. Ah, èmi nìkan tán. Ah, ẹ ṣeun sà.
Sorry o, sorry o.
Ah, oh, ẹ má embarrass mi sẹ́.
Pẹ́ púpọ̀ sà.
Ẹ ṣe.
Ẹ ṣe púpọ̀ sà.
Ẹ ṣe.
Ah, ẹ ṣeun gan sà.
Ah.
Ẹ ṣé o.
Hey! Nigeria we hate it. Ah.
Pẹ̀lẹ́, my dear.
This man.
Ẹ kí wọn náà wá nǹkan kó fi.
Ah, ah, thank you, sir.
You are a mumu man.
Kó take care,
I don't want I want problems always.
Thank you. Ẹ ṣé gan, sir. Bye-bye. Take care, sir.
Tinúkẹ́.
Yes, sir.
Irú ìwà wo ló wù yẹn náà?
Bíi ti báwo, sir?
Why did you allow an intruder to barge into my office?
I'm so sorry. Ó ní, ah, ẹ má bínú, ọ̀rẹ́ yín náà. Wọ́n ní àwọn lọ̀rẹ́ yín.
Ọ̀rẹ́ ta ni?
Ọ̀rẹ́ yín. Ibù wọn la orúkọ mọ́ yín lórí gbogbo acting wọn bíbá yìí ń ṣe lọ fàfà.
Please stop that. What is your duty here? Kí ni mo gbà ẹ́ fún? You are the intermediary between guests and my office.
I know, sir, but mo ṣe sọ̀rọ̀ bíbá ibi wọ́n ní Àlàbí kọ́, I was like, Àlàbí. Mo tẹ̀ act like, ah, Sami mọ ẹni tó ń jẹ́ Àlàbí.
Ìjọ ọmọ tó wá ṣe, wá tọrọ owó ni o.
Mi ìmọ̀ sà.
Sorry o, sorry o.
Kí ni ò possible?
Àwọn wọn lè wá tọrọ owó lọ́wọ́ yín because gbogbo tòkè tilẹ̀ tó tẹ̀ wọ̀ wá bíbá bó ṣe act ní kò possible kan.
Àlọ́ wá tọrọ owó ni. Next time, please, don't take appearance for reality.
Àwọn náà bùn mí lówó.
Ó ń dà.
Òun náà wà lọ́wọ́ mi.
Jẹ́ kí n wo. Eléyìí náà padà ní owó mi ni.
Ọbẹ̀ má ṣe báyìí.
Penalty ẹni.
Ọbẹ̀ dá ìṣòro ọlọ́run ní pàlọ́ ìlú gbogbo ẹ̀